Fẹ́ni tó lọ́gbọ́n, ọ̀rọ̀ rí o fẹ́ni tó lóye, ọ̀rọ̀ rí o fẹ́ni tó ní làákàyè tó náà fẹ́ kọ́gbọ́n nínú ọ̀rọ̀ ọlọ́gbọ́n. Kí ló ṣe ẹ́ gan rí ná? Àǹtí bọ̀dá, kí ló dé tó já sí pé wo ò lágogo ẹnu? Kí ló dé tó já sí pé ọ̀rọ̀ gidi ò kí ń tẹnu rẹ jáde? Ṣó o jẹ́bọn ni? Ìbọn lọ̀rọ̀ gidi ò kí ń tẹnu ìbọn jáde. Kí ló ṣe ẹ́ gan rí ná? Àwọn kan ti sọ̀rọ̀ yẹn, wọ́n ti fi ṣoríire. Àwọn kan ti sọ̀rọ̀ yẹn, wọ́n ti fi ṣorí ibù. O ò mọ̀ ni. Àwọn kan ti sọ tó já sí wípé òun náà ló fa idà jáde fún wọn tí wọ́n fi pa wọ́n. Àwọn kan sì ti sọ ló fa obì jáde fún wọn tí wọ́n fi compensate wọn. Kí ló ṣe ẹ́? Ṣọ́ ẹnu rẹ. Àǹtí olójú kò mú o lọ. Kí ni tó ṣe yín ná? Ṣé ajá gbédán yín jẹ ni? Àbẹ́yìn lẹ gbédán ara yín jẹ? Kí ló dé tó já sí pé tí wọ́n bá ti rí gbogbo ọkùnrin báyìí, gbogbo system ayé ẹ máa disorganize ní òní mọ́ tó ń ṣe mọ́. Bọ̀dá olójú kò mú o lọ, bàtẹ́ńtẹ́ bàtẹ́ńtẹ́, gbogbo ejò òun náà ní jíjẹ lọ́dọ̀ yín. Gbogbo ọmọ tẹ́ ẹ bá ti rí, àti adélébọ̀ ni o, àti múndíá ni, àfi kẹ́ ẹ dá àdùbúlẹ̀. Gbọ́rọ̀ Ànábì wa Muhammad. Suhila Rasulullahi sallallahu alayhi wa sallam an aksari mọ́ yudkhilu nasa nara. Wọ́n bi Ànábì léèrè pé àwọn wo gan náà ni wọ́n pọ̀ jù nínú náà. Ànábì wa Muhammad ó ní alfamu walfarju. Ó ní ẹnu yìí náà ni o, ẹnu àti abẹ́. Ṣé o máa wá tì torí àwọn ọ̀rọ̀ tó máa sọ fún yàn, tó máa pa garaba, tó máa kó bànújẹ́ bá ayé ẹ̀, kò tì torí ẹ̀ wọnú náà? Àbí wàá ti torí ìgbádùn ìṣẹ́jú díẹ̀ tó máa rí lára obìnrin, kò tì torí ẹ̀ wọná? Ọ̀rọ̀ rẹ o fẹ́ni tó lọ́gbọ́n, ọ̀rọ̀ rẹ o fẹ́ni tó lóye, ọ̀rọ̀ rẹ o fẹ́ni tó ní làákàyè tó náà fẹ́ kọ́gbọ́n nínú ọ̀rọ̀ Ànábì.